Ọwọ́ ọlọ́pàá tẹ afurasí ọkùnrin tó pa obìnrin 42 tí ó sì ju òkú wọn sí orí àkìtàn. Iléeṣẹ́ ọlọ́pàá ti mú ọkùnrin kan tí wọ́n ní apààyàn ni o fún ẹ̀sùn pé ó pa obìnrin mẹ́sàn-án tó sì ju òkú wọn sí orí àkìtàn kan. Arákùnrin ẹni ọdún 33, Jomasi Kasia, sọ fún ọlọ́pàá orílẹ̀-èdè Kenya pé obìnrin 42 ni òun ti pa láti ọdún 2022 tóun ti bẹ̀rẹ̀ iṣẹ́ pààyàn-pààyàn léraléra, èyí tí wọ́n ń pè ní serial killer ní èdè Gẹ̀ẹ́sì. Ìyàwó rẹ̀ náà wà lára àwọn obìnrin tí ọmọkùnrin náà pa ò. Níbi tí afurasí ọ̀hún ti ń wo àṣekágbá ìdíje Euro 2024 nílé ọtí lọ́wọ́ ọlọ́pàá ti tẹ̀. Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún àwọn ènìyàn orílẹ̀-èdè Kenya láti ọjọ́ Ẹtì, ọjọ́ 12 oṣù keje tí wọ́n ti rí òkú àwọn obìnrin náà ní ìlú Nairobi. Mohammed Ami tó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ jẹ́wọ́ pé òun fi ẹ̀tàn mú àwọn obìnrin náà, ó pa wọ́n, ó sì ju òkú 42 lára wọn sí orí àkìtàn ìdálẹ̀ sí ọ̀hún. Láàrin ọdún 2022 ní Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tó kọjá lọ ló ti pa àwọn obìnrin náà. Ọ̀gbẹ́ni Ami ṣàlàyé pé afurasí náà mú àwọn agbófinró lọ sí ilé rẹ̀ tí kò ju ìrìn 100 mítà sí ibi tí ó ju òkú wọn sí o. Bákan náà ló sọ pé àwọn bá àwọn ẹ̀rí bíi fóònù 10, kọ̀ǹpútà láptọ̀pù kan, àdá kan, oríṣiríṣi káàdì ìdánimọ̀ àti àwọn aṣọ obìnrin nínú ilé rẹ̀. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.